Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ọ̀rọ̀kùnrin bá lómi ìrìn pàṣẹ tó ń bá sọ̀rọ̀ àwọn pọ̀, wọ́n dàbí 5 and 6 ní orin pàṣẹ. Oníkálukú bá ṣe àtẹ bá jẹ́ ọ̀ lábẹ́bìnrin tẹ̀ wọ́n. Gbogbo obìnrin proprietor o láfúnlọ́kọ̀ tí wọ́n. Wọ́n lè mọ ìpàdé lábàkàbà sílá. Ó pẹ́ bóyá ó proprietor o, wọ́n máa pàdé ara wọn àlàáfíà ọ̀bá ẹ̀ka ibà wá sí bọ́n ṣe kọ́. Ọlọ́pẹ̀lá ọ̀bá ẹ̀ka bá wá sí bàbá wọn. Ọmọ yàrá ànábì káàsó ọkọrin ẹ̀kọ́. Wo ìmọ̀lẹ̀ náà rẹ̀ pẹ́ bó brighton aláàbí kúrúkúrú. Ẹsẹ̀ gbogbo mi sí mọ́dì ìlànà. Àtúnlẹ̀kọ̀ ló àdúgbò ẹ̀ṣọ́ ṣe é jẹ́ ẹ̀ṣọ́ gbà yín o. Ṣọ́gbà yín o. Ṣọ́gbà yín o. Ẹni ọlá. London base. Bá a ṣe ojúmọ́ lọ́dọ̀tọ̀ proprietor. Ọmọ ìyàwó Ánàbì ní Alábí orin náà. Ilẹ̀ ẹ̀sẹ̀ àdódé ojú. Ọmọ mi tipẹ́tipẹ́ ni. Ó lóyà sí bá a tún máa ń dákú. Tipẹ́tipẹ́ ó kì í ṣe èmi o, kì í ṣe ọ̀nà ó ti pẹ́ gan. Tó ti kó Pasuma jẹ. Tó ti lóyà sí ìwé sí ẹ̀fọ́ yìí ti pẹ́. Oníkálukú pẹ̀lú yún ẹ̀. Àmọ̀ yẹn dájú ó làbàlàbà sí a. Ṣùgbọ́n ó ṣe Adédèjì o. Sẹ́tìmọ́. Gbogbo òṣèré ní tíátà pátá. Náà máa wò sẹ́. Náà máa wá sí wọn délé òjì dáadáa. Sẹ́tìmọ́ ní location ní èrò bàbá sọ. Ó múṣẹ́ ìfiṣẹ́. Kò fiṣẹ́ ṣàdàbàtò. Kò fiṣẹ́ ṣeré. Gbogbo gbà tẹ́ ẹ bá pè é wá sí ìgbà Adédèjì síbi iṣẹ́. Ó ń dé lásìkò, kì í pẹ́ dé. Yàtọ̀ sáwọn sẹ́tímọ̀ kan làbàgàbà àsìkò máa ma fago léwu. Ẹ wíṣẹ́ Adédèjì o. Òun ò kì í ṣe bẹ́ẹ̀. Punctuality is the soul of business. Ajíbọ́lá Pasuma ìgbà wá sínú. Punctuality is the soul of business. Gẹ́gẹ́ báwo lóyìnbó ṣe yóò jí wá. Iṣẹ́ lògùn jẹ́. Kámúra lákòókò iṣẹ́ ogún lé lábàkàbí àlàáfíà ìran. Òun lọ́kọ̀ ìyàwó tó ní 28th of August year 2022. Òun ló fi tiẹ̀ ṣe. Kò fi ṣe ṣeré ó lábá ẹ̀ka la bí ó bó brighton ìgbà wá sí. Ìgbéyàwó kò ṣe tá a lè dá ṣojú wá. Ìgbéyàwó kò ṣe tá a lè dá ṣe kúnlẹ̀ lábàkà ní àlàáfíà ìlọrun. Àbí ká pẹ́ bí sí ará òun làbàkàbà àsìkò bá a ṣe. Lẹ́sìn láwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn èèyàn jankan-jankan bá a ṣe ní jókòó kúnlẹ̀ bò brighton aláàbí náà ránṣẹ́ wá. Bá a ṣe ìgbéyàwó kúnlẹ̀ bò brighton aláàbí bábábá. Iṣẹ́ tá lè dá ṣe. Ló kẹ́kẹ́ ráwọn èèyàn jankan-jankan. Torí à ń láti pẹ́ bí, à ń láti para, à ń láti pọ̀rẹ́, para àdúgbò bá a sí.
Kí gbogbo wa parapọ̀. À ń láti jọ ṣé ní ògùn lẹ́kọ̀ọ́ Brighton láàbẹ̀kúnlé. Ọkọ̀ ya ó. Ìgbà tó o máa bá wọn tọrọ ọmọ jímọ́ ó lè dá lọ. Tó o bá kọ́kọ́ dá lọ jímọ́ lágbékọ́ lè mú ẹ. Nílé àwọn àna ẹ bá ṣe. Ọjọ́ tó o bá tún máa padà wá. Ìwọ àti bàbá àti ìyá ẹ̀gbọ́n ọ̀rẹ́ lẹ́túntò máa lọ kúnlẹ̀ lábàkàmì àlàbí ẹ̀rín lọ́wọ́. Ìyẹn náà pè ní introduction Jíbọ́lá Máṣó. Fìyàn tó bá ní màmá o, fìyàn tó bá ní bàbá o. Tọ́ tó bá ti mọ yín, tó ti ṣẹlẹ̀ sí mi rí Jíbọ́lá Pasuma. Mọ́ bá ti mọ yín lè yàwó lẹ́sẹ̀ máa máa wá gbìyànjú. Èyí jẹ́ òun la máa ṣe wẹ́nì. Tá a máa pe gbogbo ẹbí ará ilé ará àdúgbò kúnlé làbàgàmì àlàbí kan wá wo. Kó tá ń ṣe làbàgàbà àti wọ́n ti so wá pọ̀. Bàbá ìyàwó wọ́n á máa wọ́n sọ fún ìyàwó pé lílọ ló ń lọ ìránṣẹ́ bá máa sọ. Ìyá ìyàwó wọ́n á máa sọ fún ìyàwó pé lílọ ló ń lọ ìyá ọmọ mi ò jẹ́ máa bójú mi jẹ́ lábàgàlà bàtà ní ọmọ. Ìgbéyàwó, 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 ìgbéyàwó. Ojú mi ò tẹ̀yìn mọ́ ọmọ jẹ́jẹ́jẹ́ ìgbéyàwó wa. Orin ayé lóyún, orin ayé lóyún ká mọ́ orin bàṣẹ. Ìgbéyàwó wa. Wàá wá máa kọrin fọ́mọ wọn kiri bẹ́ẹ̀. Bàbá ìyàwó tí ìyàwó bá sì ní bàbá Jíbọ́lá, wàá máa kọrin fún bẹ́ẹ̀. Ìyá ìyàwó wàá máa bọ́ wọn wí lójú àwọn ẹbí ọkọ kúnlẹ̀ làbàkà ní àlàáfíà ńlá. Àmì yóò bá ní màmá ó làbàkà bá àṣẹ tó bá kù fún ní máa bá wọn kúnlẹ̀ làbàkà wọ́n sọ̀rọ̀ gbà létí wọ́n sọ̀rọ̀ sétí ẹkúnlẹ̀ bá àtúmọ̀ aláàbí dáadáa pé ìgbéyàwó, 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 ìgbéyàwó. Ojú mi ò tẹ ìmọ̀ ọmọ jẹ́jẹ́jẹ́ ìgbéyàwó, ìgbéyàwó. Ojú mi ò tẹ ìmọ̀ ọmọ jẹ́jẹ́jẹ́ ìgbéyàwó. Àti wọ́n so ìwọ̀ èṣù ọ̀tá ò ní àyè. Ẹ máa bá yín dọjọ́ gbọ́. 5 years wedding anniversary. Ojú wa lè ṣe máa ṣe 10 years wedding anniversary. Ó máa tó ṣẹlẹ̀, ó máa dàbí àná. Ẹ máa ṣe 15, 20, 30. Ẹ máa bára yín dọjọ́ gbọ́. Akọ abo ọmọlọ́dẹ̀ ìbejì kúnlẹ̀ lágbàgàmì àlábí lápára lọ. Gẹ́gẹ́ bí ìtọ́kọta lẹ́nu 28 of August, ọjọ́ 28 oṣù kẹjọ ọdún 2022, Ọlọ́ìdé Adédèjì tó jẹ́ Wàsíù àṣọ ìwọ̀ ìwọ̀ tẹnilá ẹ fi ìyọ̀ṣẹ́ ọ̀gá London bèrè sí ọ ìlú London lójú. Adédèjì òòrìyàwó mú ní Nàìjíríà bá a sọ wá fò.
Àwọn ọmọ Naija ò dá ní òkúlẹ̀ àbáká Alábí kéńké ló wá dé. Ọláìdé orí àwọn mú ní Nàìjíríà mọ́ òkúlẹ̀ àbáká Alábí lódì London. Kì í ṣe bẹ́ẹ̀, ọmọ lè pọ̀ ní Naija, ṣùgbọ́n tá a bá kọ́ pé ẹ̀ẹ́dọ́ máa fẹ́ dọjọ́ kú Amẹ́ríkà ló ń gbé ogúnlé lábàgàmì Àlàbí ẹ̀ máa ríra. Ẹni ẹ bá kọ́ mọ́ ní làbàgàbà àti lọ́mọdé fẹ́ra yín. Kì í ṣe pé kò sọ́mọ ní Nàìjíríà mọ́ òkúlẹ̀ àbáká Àlàbí wọ́n yapa. Àìmọye àwọn obìnrin alálùbáríkà nínú Nàìjíríà Àlàbí kúrú. Ẹ̀ tí ọkọ̀ mọ́wọ́ nìyẹn. Ẹni ọlá Evelyn, London base, ìyàwó tó ní respect. Lọ́jọ́ tí gángan máa rí Jíbọ́lá Pasuma tí Adédèjì tó introduce ìyàwó sí mi pé my daddy, ẹni tí ń fẹ́ fẹ́rẹ̀ kúnlẹ̀ lábàgàmì Àlàbí òun lọ́wọ́ kò ṣe bí ara London bá a sì ṣe lókúnlẹ̀. Wọ́n ò tètè rọ̀ bára ló ń mú ní làbàgàbà àṣà. Adédèjì ló ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ fún mi pé my daddy o, ìyàwó mi o, ìlú London ló ń gbé. Mo ní wá ó dẹ̀ wá kúnlẹ̀ síwájú bá a sún àlà bí ọmọ ògbà tán ìbá wá sí ọjọ́ lójú. Ṣé lọ àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n sì ń bẹ́ lu ọba? Ṣé lọ àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n sì ń bẹ́ lu ibo? Ṣé lọ àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n sì ń bẹ́ lu ọba? Ṣé lọ àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n sì ń bẹ́ lu ibo? Ló wá jẹ́rìí dájú pé ìyàwó alálùbáríkà Yẹmiọlá Ládédè Ṣọláìdé wá sí omi lọ́mú wálé. Ìyàwó alálùbáríkà aláàbí wọn jọjọjọ ogbó. Ẹ̀yin ẹbí ẹ ṣe ẹkú àdúrótì, ẹbí ọkọ, ẹbí ìyàwó, ẹ ṣe àdúgbò, ẹkú àdúrótì. Ẹ̀yin ọ̀rẹ́, ọ̀rẹ́ ọkọ, ọ̀rẹ́ ìyàwó, àdúgbò tó yẹn ṣe. Ẹ̀yin ará àdúgbò, ará àdúgbò ọkọ, ẹ̀yin ará àdúgbò ìyàwó, ẹ̀jọ́ gbé ní lọ́nà, ẹ̀yin tẹ̀lé wálé àti ìyẹn ṣe, ẹ̀yin tẹ̀lé wálé kúnlẹ̀ lágbàgàmì Àlàbí ẹ̀ máa rí wa, ẹ̀ máa rí wa lórí social media bá a ṣe máa rí. Ìyẹn ló dára jù. Ètò ìyá yìí lábàgàbà àṣẹ máa tó rí ló bá máa dalẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó, ẹbí ìyàwó, ará àdúgbò ìyàwó tẹ́ ń gbé nínú London yìí bọ́ra o, kó tó dalẹ̀ o, sẹ́kọ̀ọ́ ìyẹn máa rí wa Pasuma bó ṣe lọ. Ọmọ ẹ̀ wa náà ní àgàtà kú. Adédèjì jọ. Ọláyé mo mọ̀ pé o kì í ṣíwọ́ sókè lóbìnrin jí wọ́n lọ́ba sọ wá mi ò rí ẹgbẹ́ rí jọ. Màá tún wá fún ẹ ní mọ́mọ́ wọn ní lójú gbogbo ayé. Ìgbéyàwó, ìgbéyàwó. Àgbà pípa ìgbéyàwó, ìgbéyàwó. Ọlọ́jú mi kò tẹ̀yìn mọ́ ẹ̀rọ mọ́ jẹ́jẹ́jẹ́ ìgbéyàwó. Lórí ayé lóyún ká mọ́rùn ní bàṣẹ. Credit to ayé lóyún ká mọ́rùn. Ẹni ọlá ẹbí màá ṣe jẹ́ káwọn ọ̀rẹ́ ó tiẹ̀, màá jẹ́ káwọn pàdé ẹ ó tiẹ̀. Aládédèjì pẹ̀lú obìnrin kan lánàá wo mo tiẹ̀ fẹ́ ya fídíò wọn, mo gbàgbé. Mo lọ́wọ́ àti sisi kan kúnlẹ̀ làbàkà ní Àlàbí òrin lọ́wọ́ níbi àpàlọ́ kan làbàkà bá àti sọ pé ó ti gbọ́.
Tí ẹ ti bá jẹ́ lápá ẹ̀ka tí wọ́n ẹ̀ ní kúnra làwọn ọ̀rẹ́ tó ń ṣe bẹ́ẹ̀ yẹn o. Ẹ lọ wádìí wọn. Bóyá wọn ò tí ì lọ́kọ. Bóyá tí bímọ làbàgàbà àṣẹ single mother ni wọ́n. Ẹ irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹni tí ẹ ti dàrú. Tó wẹ́ ní ìkunra làbíọ́lá àbáka aláàbí ní dédé wọn. Má ṣe dá wọn lóhùn, sọ́kò tí bọ́. Tá a dédé jí bá dé, Ọláìdé ni wọ́n pé kó o kọ́ dáná fún náà, jẹ́ ó jẹun, jẹ́ ó wẹ̀, jẹ́ kó bọ́ sórí bẹ́ẹ̀dì, kó o wá jí pẹ́pẹ́pẹ́ òkúlẹ̀ lábàgàmì Àlàbí pé Mr. Láìdé ẹ̀gbọ́n. Má tiẹ̀ já lọ́bẹ̀ẹ́ lẹ́bọ̀ Brighton. Yà má já mẹ́nu lọ́bẹ̀ẹ́. Torí ó tún lè parọ́. Á ní kò rí bẹ́ẹ̀. Bó bá tiẹ̀ rí bẹ́ẹ̀, ó làbágà bá àsìkò ní kó sọ fún ẹ. Wọ́n ṣáà máa ṣe jẹ́jẹ́ pẹ̀lẹ́ kùtù yóò máa fi mú. Àwọn tó ń ṣe 30 years anniversary wedding, kò ṣe pé wọn kì í bá àwọn jà làbágàbà àti wọn kàn mú mọ́ra ní. Wọn fi kẹ́lẹ́ wọn dàrú okúlé láàbàkà náà ṣe pariwo. Àjíbọ̀lá fún Brighton bá wá sí. Ilé dé ilé dé o. Ọkọ àti àwọn tí wà lójú àgbẹ̀mọ́lẹ̀ àbẹ́ta àṣẹ kẹgbẹ́. Àbíkẹ́sí àkọsílẹ̀ tí wọ́n ń pè ọkọ àti àwọn làbàkà àwọn ti jó. Ẹ̀yin tẹ́ ẹ̀ tọ́ lù wọ́n wá, alábí òwe rẹ̀ ẹ̀fẹ́ hàn sí láàbàkà àgbàtà ẹ̀sìn wọn. Kí ló dé ètò òun? Abiola Cute. Abiola Mr. Cute. Kí ló dé ètò òun? Adéèdèjì ṣe ìwé ní ètò wá sí òun ṣe àwọn. Ọba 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 tọ́lọ̀ fún mi ta ò ní jẹ tẹ́. Adédèjì sá. Pé òun làwọn jẹ́bi ọmọ padà. Ẹni tó lọ fẹ́ òun wáyé ò láti lọ́dọ̀ o. Èsì ọjọ́ ẹ̀rọ àdéhùn wá sí. Adébọ́lá tí wọ́n ti rò pé lórí òun làwọn jẹ́bi ọmọ padà. Àwọn tí wọ́n fọwọ́ sọ́yà pé ọmọ wa ní. Abiola Cute. Àwọn eléyìí ẹ bá ti rí wọn lórí social media Jíbọ́lá Pasuma. Abiola Cute. Ọmọ nílùú Kwara, ará lómi ní Paso, Ìlọrin náà ló Kwara làbíjọ wá. Kwara Connect, Ìlọrin Connection, gbogbo agbègbè Kwara State Alábí, ní gbogbo Nàìjíríà, ní gbogbo wọ́ọ̀dù, kò síbi náà tí gbé mọ Abiola Cute, wàá ti máa gbọ́. Bó o bá gbọ́ ogúnlé lágbàdàgbà lábí ajẹ́ pé tiẹ̀ di Abiola Cute tó ṣe. Air Force Nigeria. Ó tún wá jẹ́ social media influencer aláàbí yíwá. Àtúnlẹ̀ tó ní kọ́mẹ́ǹtì àwọn Alábíọ́lá àgbàgbà gbà wá sí wọn bá tán. Ìlọrin Àfọ̀njá ẹnu mọ̀ ojú ọ̀. Nígbà lọ́wọ́ tí wàá Abiola ní ìgbòho aláàbí mọ́jọ́. Ìlú Ìlọrin iṣẹ́ ìlú fìtì náà bá. Ìlú Ìlọrin iṣẹ́ ìlú jàgídíjàgan. Ìlú Ìlọrin iṣẹ́ ìlú fìtì náà bá. Ìlú Ìlọrin iṣẹ́ wá ọ̀tẹ̀ kólódà. Bọ́bí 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 ó máa ti lọ tẹ́. Ọ̀rẹ́ bá ṣe láàbàgà jíjí rárá máa ti lọ tẹ́ rárá. Òṣèlú máa fi mílẹ̀. Ó lè fi mílẹ̀ síbi òun làbàgàbà àti mo máa lọ bẹ́ẹ̀.
Ìwà ọ̀tẹ̀ tí Adémọ́lá. Oṣù Adémọ́lá ọ̀tẹ̀ tí àlàkóso. Adémọ́lá mi ò tẹ́ ẹgbẹ́ wa. Adémọ́lá mi ò tẹ́ tí òkòso. Adémọ́lá mi ò tẹ́ tí òkòso. Abiola no, Abiola Gift, ọmọ oníkúwà, Nigeria Air Force, ìyẹn lọ́nà, àdìsúgbò, ẹtí mo gbé ní kọ̀mí ní àlọ́. Ẹtí lè pè ní lọ́yà Kúnlé, ẹtí lè pè ní lọ́yà Kúnlé, lọ́yà Kúnlé, lọ́yà Kúnlé, lọ́yà Kúnlé Abíọ́lá mi kí o. Ọ̀rẹ́ bá sọ lọ́yà Adémọ́lá mi ọ̀tẹ̀ tí o ṣe. Adémọ́lá ọ̀tẹ̀ tí o. Òun ṣe ká o. Òun ṣe ká o. Aya sí ajá. Òyìnbó pọ̀. English Jíbọ́lá. Amẹ́ríkà kan tí lọ mú wá. Tí rúkà ìyá ajá bá sọ ìgbó. Tó o bá gbé ìwọ ní ọjà kì í ṣe tilẹ̀ yìí. Alábí ọ̀rẹ́ rẹ̀ lórí tẹlifíṣàn ọ̀ṣọ́. Òun ṣe ká o. Ọmọ wọn lọ́lùwẹ̀ ló káwọ́ káwọ́. Ó ní ọ̀nà ṣe dáhùn lọ. Ó ní ọ̀nà ṣe dáhùn lọ. Bàbá wọn ti dé. Adébáyọ̀ Sàlámì. Bàbá ọkọ, bàbá ìyàwó. Bàbá gbogbo wọn ní. Bàbá Fẹ́mi Adébáyọ̀. Bàbá Sọ̀rọ̀kí Adébáyọ̀. Bàbá Tókẹ́ Adébáyọ̀. Bàbá Àkókò Adébáyọ̀. Bàbá Wàsíù Bàṣẹ Àjíbà o. Olúwa bóyá kí ikú máa jáde báyọ̀ bàṣọ. Adébáyọ̀ Sàlámì ìlúwa. Swag pọ̀, bàbá yóò nígbà ó sẹ́kọ̀ọ́ ìlà bàbá wọn. Bàbá ní bàbá ó. Ó kirikiri wíṣkì. Ó kiri wíṣkì. Ilé ọlọ́rọ̀. Ó kiri wíṣkì. Bàbá bàbá bàbá. Débáyọ̀ Débáyọ̀ Sálámù Débáyọ̀ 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 Sálámù. Ọlọ́run bàbá yìí wọ́n ṣe wọ́n ṣe. Adébáyọ̀ Sálámù bá bàbá. Bàbá gbogbo wa bàbá gbogbo wa. Ẹkú àdúró tí ìwé ṣe. Débáyọ̀ Sálámù Débáyọ̀ Sálámù Débáyọ̀ Débáyọ̀ Sálámù. Bàbá yìí wọ́n dùn wọ́n ṣe wọ́n dìtẹ̀. Bàbá sọ̀rọ̀ ní ìlú Adébáyọ̀ yẹ. Bàbá Fẹ́mi Adébáyọ̀ ní ẹlẹ́sì jọ̀lú. Bàbá tó bẹ̀rẹ̀ Adébáyọ̀ ṣe. Bàbá kàkiri ní bàbá Pàṣẹ àwọn ṣe. Bàbá kúlẹ̀ ó lọ sọ̀rọ̀ àtọ́. Ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ sí. Oṣù bàbá. Òpìlìkì wíṣkì. Ẹsẹ̀ làgbà ilé aláyọ̀. Kò ṣojú mi o, Sọ̀díkì ló sọ bẹ́ẹ̀. Mo tó lè wí bẹ́ẹ̀ sí ẹ bàbá. Sọ̀díkì ló sọ bẹ́ẹ̀. Ọkọ̀ ayá gbogbo. Adébáyọ̀ ní ọjọ́ sára ní ọ̀rọ̀. Ó ti lé rí wọn. Ìyá tó ń bá ọ̀rọ̀ sára lọ́wọ́.
Àwọn tí ń ṣàṣọ ọ̀gá rẹ̀. Àwọn tí ń ṣàṣọ ọ̀gá rẹ̀. Fíríkì fíríkì. Oya, put your account number there. Put your account number. Oya, put your ọmọ ọmọ. Dádì wa.
Mọ́mí wa.
Dádì wa.
Mọ́mí wa.
Ìdúró ìdúró. Oṣù macaroni. Oṣù mi sọ macaroni ooo. Èyí Abíọ́lá ní kì í tó lọ ṣe. Ilé macaroni ọ̀rọ̀ gbogbo. Èyí Abíọ́lá ní kì í tó lọ ṣe. Abíọ́lá bàbá ṣìlá. Ọ̀rọ̀ àwọn ní màá sí ọ̀rọ̀ ṣì ọ̀rọ̀. Fìkìfìkì. Ọmọkọ́mọ. Adúlọ́lá bàbá ṣìlá. Ọ̀rọ̀ ní Pasuma. Ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀. Ọ̀rọ̀ bàkàrọ̀. Ọ̀rọ̀ bàkàrọ̀. Ọ̀rọ̀ bàkàrọ̀. Ìsọ̀ bàkàrọ̀. Ọ̀rọ̀ ṣe bá. Ọ̀rọ̀ ṣe bá. Ọ̀rọ̀ ṣe bá. Ọ̀rọ̀ ṣe bá. Fìkìfìkì. Ọ̀pọ̀kọ̀mọ̀. Oya fídíò fídíò ní ilẹ̀ máa káàrọ̀ ní ìdájọ́. Tó bá gbọ́ fídíò fídíò ní ìsìlámà káàrọ̀ ní ìnáwó. Tó bá gbọ́ fídíò fídíò ní ìsìlámà káàrọ̀ ní ìnáwó. Tó bá gbọ́ fídíò fídíò makaroni tó bá ẹ̀rọ ọmọdé. Ó ṣe bí ọlá. Àyà ṣe yí ọ̀gá. Ó bá fi lè mọ́ nìyẹn. Tá a bá fi yán sí bàṣọ. Wọlé Adébáyà. Aláti lè yí ọ̀gá ti bàṣọ ojú wa lọ́lẹ̀ mọ́ bí ọlá bá wúwo. Abíọ́lá kàwé ṣòro. Ilé sẹ́sì lọ́mọ. Ó ṣe fúkú fúkú yá. Fúkú fúkú òun àkàrà òun ọ̀kan ṣe. Yọlá ìbá wà sí yá.
Ìjẹ̀bú oṣù ọ̀fun.
Ilé wa lè ṣe àwọn tí aláyè ń ṣe. Àwọn tí ló ń lọ́dọ̀ ń ṣe. Ilé má lè ṣe. Àwọn tí aláyè ń lókè. Wọ́n lè jò wọ́n lùlù fún ẹni. Bàbá lùlù fún ẹjọ́. Lókè òjò máa ṣe. Ilé ṣe òjò ṣe òkò ṣe. Àwọn tó bá sọ́nà náà yá. Ilé àlè ṣe láwọn táwọn ìlú lọ́dọ̀ àbáyà o. Yálà lórí.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.